Báńkì Àpapọ̀ Nàìjíríà sọ̀rọ̀ tuntun lórí awuyewuye gbèǹdéke fún owó àtijọ́ tó tún gbòde. Ọ̀pọ̀ ìròyìn nípa fífòfin de owó náírà tẹ́lẹ̀ ló ti gba orí ayélujára kan tí ìbẹ̀rùbojo sì ti bá ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ìròyìn ní ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2024 yìí ni òfin náà yóò bẹ̀rẹ̀, tí àwọn ọmọ Nàìjíríà kò sì ní ní àǹfààní láti ná owó náírà, ìyẹn 200 náírà, 500 náírà àti 1,000 náírà àtijọ́ mọ́ fún káràkátà. Bẹ́ẹ̀ bá gbàgbé, ní ọdún 2023 ní ọ̀pọ̀ rògbòdìyàn bẹ́ sílẹ̀ nígbà tí báńkì àpapọ̀ kéde owó náírà tuntun. Ọ̀pọ̀ àwọn iléeṣẹ́, ilé epo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n kọ̀ láti gba owó náírà náà ní ọdún tó kọjá. Ṣùgbọ́n ní báyìí, báńkì àpapọ̀ ti jẹ́ kó di mímọ̀ pé ìròyìn irọ́ ni ìròyìn náà, tó rọ àwọn aráàlú láti má kọ ibi ara sí i. Nínú àtẹ̀jáde tó wà lójú òpó CBN lórí ayélujára, wọ́n ní ìgbẹ́jọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà ní ọjọ́ 29 ní ọdún 2023 ti pàṣẹ pé kí wọ́n máa ná owó náírà tuntun àti ti àtijọ́ lọ. Agbẹnusọ báńkì àpapọ̀ Àkàmà ní CBN ti pàṣẹ fún gbogbo àwọn ẹ̀ka rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti tẹ̀síwájú nínú gbígba owó náírà tuntun àti ti àtijọ́. Ẹ má gbàgbé pé ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà ti pàṣẹ pé kí owó náírà, ìyẹn 200 náírà, 500 náírà àti 1,000 náírà ní tí ó sì jẹ́ owó tí báńkì àpapọ̀ yóò máa gbé síta fún lílò àwọn aráàlú. À ń rọ àwọn aráàlú láti yàgò fún àwọn ìròyìn irọ́ tó ní kí a kó gbogbo owó àtijọ́ nílẹ̀. A tún rọ àwọn aráàlú pé kí wọ́n máa gba owó náírà àtijọ́ lọ nínú káràkátà ojúmọ́ wọn. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.